Ẹ̀yin èèyàn lé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ ọdún láyé. A dúpẹ́ ní ọwọ́ President Bola Ahmed Tinubu, a dúpẹ́ lọ́wọ́ Governor Seyi Makinde, mo kí bàbá wa erin ńlá Ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì. A dúpẹ́ ní ọwọ́ Alhaja Kafilat Kaola fún iṣẹ́ àti àánú tí wọ́n ní sí Alhaji Oríyọmí àti Queen Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì. A dúpẹ́ ní ọwọ́ wọn fún gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé lórí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Hamzat Oríyọmí, nítorí pé wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ wọn. Tó bá jẹ́ pé a ní irú èèyàn báyìí ní àwùjọ tó jẹ́ pé wọ́n tó bíi 10, kò bá má dà. Alhaja yìí, Kafilat, Ọlọ́run Elédùmarè á máa wà pẹ̀lú yín. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń sáré lọ, tẹ́ ń sáré lọ sí Agodi, Ìbàdàn, àwọn ọmọ yín wọ́n á rà láàánú o. Ní agbára Ọlọ́run, gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Gbogbo nǹkan tí ẹ ti dè, Ọlọ́run á máa bá yín dè. Gbogbo nǹkan tí ẹ ti tú, Ọlọ́run á bá yín tú. Ọ̀rọ̀ yín ò mà ní báráyé nù. Alhaja Kafilat, Ọlọ́run Elédùmarè á bá mi dẹ́mi yín sí o. Ẹ máa jẹun ọmọ, ẹ máa pẹ́ láyé o. Ní agbára Ọlọ́run, ẹ ní fi ọwọ́ yín gbé ìkankan nínú àwọn ọmọ yín sin ní agbára Ọlọ́run. Òkè òkè ní ọlá yín á máa lọ. Ọlọ́run á bá mi dá ẹ̀mí yín sí. Nǹkan tí Alhaja Kafilat ṣe lórí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Oríyọmí kì í ṣe kékeré. Kì í ṣe kékeré rárá, torí wọ́n dìde gẹ́gẹ́ bí ìyá fún àwọn méjèèjì ni. Ohun tí ìyá ẹlòmíì ò lè ṣe ni Alhaja Kafilat ṣe. Ẹ mọye ìgbà tí wọ́n lọ sí Agodi ní Ìbàdàn. Ẹ mọye ìgbà tí wọ́n ń lọ kiri àti àwọn tí wọ́n ń pè lórí ọ̀rọ̀ Queen Naomi àti Alhaji Oríyọmí, a lè mọ̀. Ṣùgbọ́n Ọlọ́run á bá wa san yín ní ẹ̀san rere. Gbogbo bí ẹ ṣe ṣe tẹ́ ẹ dìde gẹ́gẹ́ bí ìyá fún Alhaji Oríyọmí àti Queen Naomi, ní agbára Ọlọ́run. Ọlọ́run á wo ọlá oore tẹ́ ẹ ṣe yìí. Ah! Á máa ṣe oore ńlá fún yín. Oore tí ẹ lérò láyé yìí ni Ọlọ́run máa ṣe nínú ayé yín, Alhaja Kafilat. Ẹ ṣé, mo dúpẹ́. Ní ojú oorun lénìí, mo sọ fọ́kọ mi gan, ní ojú oorun mọ́júmọ́ lénìí mo rí Queen Naomi. Nínú àlá yìí, Queen Naomi kọrin ọpẹ́. Orin ọpẹ́ tí wọ́n kọ, ó ya èmi gan lẹ́nu. Wọ́n ní gbèsè ọpẹ́ àwọn pọ̀, wọ́n ní àwọn ò lè san tán. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ẹ̀ nínú ayé àwọn. Wọ́n ní àwọn dúpẹ́, wọ́n ní Ọlọ́run ṣeun nínú ayé àwọn. Orin tó kọ lójú àlá mọ́jú nìyẹn. Ẹ̀yin èèyàn lé. Nínú àlá yìí, èmi àti wọn jọ sọ̀rọ̀. Mi ò rí Queen Naomi rí lójú ayé báyìí. Mi ì rí wọn rí lójú ayé. Honestly, Ọlọ́run ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí. Mi ò rí Queen Naomi rí lójú ayé. Bàbá wa erin ńlá, ẹ̀kan péré ni mo rí wọn ní sẹ́mínà kan. Ẹ̀kan péré ni mo rí wọn ní ojú ayé rí. Ṣùgbọ́n ṣe ló dàbí ìgbà tó yẹ pé mi àti Queen Naomi family ni wá. Nínú ilé mi gan, ọkọ mi máa ń sọ pé kí ló dé ìwọ àti Queen Naomi? Ṣé nǹkan kan wà láàárín ẹ̀yin méjèèjì? Ó mọ̀ á rí ni. Mi ì mọ̀ Queen Naomi rí o. Ojú àlá ni mo ti rí Queen Naomi o, mọ́júmọ́. Ó yà mí lẹ́nu. Nínú ilé mi dẹ̀ ni wọ́n wà. Torí mo mọ̀ pé Ọlọ́run ti ṣẹ́gun ọ̀rọ̀ yìí, ó ti tán pátápátá. Alhaja Kafilat, ẹ ṣé àdúpẹ́. Ẹ ṣé àdúpẹ́ torí ẹni tó bá dúpẹ́ oore àná, á rí mi gbà. Nǹkan tẹ́ ẹ ṣe ó jọ mí lójú. Nǹkan tẹ́ ẹ ṣe ó jọ mí lójú. Ìtorí ẹ ni mo ṣe jáde láti wá dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Bola Ahmed, President wa, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, a dúpẹ́ lọ́wọ́ yín o.
A dúpẹ́, a tún ọpẹ́ dá lọ́wọ́ yín nítorí pé ẹ ṣe bàbá fún àwọn tí ọ̀rọ̀ yìí bá wí, ìyẹn Alhaji Oríyọmí àti Queen Naomi. A dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá Erin Ńlá fún àdúrótì yín lórí Queen Naomi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí ọ̀rọ̀ yìí pátápátá, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ kú ìfẹ́ tẹ́ ẹ ní sí àwọn méjèèjì. Ẹ kú ìfẹ́ tó jẹ́ pé ẹ ní sí ìdílé wọn. Àwọn tí ọmọ wọn kú kì í ṣe dúdú inú Queen Naomi o. Ìbànújẹ́ ni ọ̀rọ̀ yìí jẹ́ fún wọn nítorí pé abiyamọ ni wọ́n. Ọlọ́run
Ọlọ́run á wà pẹ̀lú gbogbo àwọn ìdílé tí ọmọ wọn kú.
Ọlọ́run á tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọlọ́run á dẹ̀ bá wa rọ̀ wọ́n lọ́kàn. Ṣùgbọ́n gbogbo ọpẹ́ yìí, ẹ jẹ́ ká gbé ọpẹ́ fún Alhaja Kafilat nítorí pé wọ́n ṣe gẹ́gẹ́ bí ìyá fún Alhaji Oríyọmí àti Queen Naomi. Alhaja Kafilat, ẹ ṣé o. A dúpẹ́ ní ọwọ́ yín. A dúpẹ́, a tún ọpẹ́ dá ní ọwọ́ yín. A dúpẹ́ nítorí wípé ẹlòmíì Ọlọ́run á fún ní oore ọ̀fẹ́, ṣùgbọ́n kò ní ṣe é. Ó máa jókòó sínú yàrá ẹ̀ ló máa máa rọ̀jò èpè lé àwọn aláìṣẹ̀ lórí. Ẹ wo gbogbo nǹkan tí àwọn èèyàn ń sọ lórí social media sí Alhaji Oríyọmí àti Queen Naomi bó ṣe ń ṣépè fún wọn. Ẹlòmíì ní wọ́n lọ fọmọ, wọ́n fi wọ́n bọrí ni. Ẹlòmíì ní èèyàn burúkú ni wọ́n, ìkà ni wọ́n, ìgbéraga ti pọ̀ jù, olè ni wọ́n. Kò sí nǹkan tí wọ́n sọ tán. Wọ́n bú ilé wọn, wọ́n bú ọ̀nà wọn, wọ́n bà ogbó, wọ́n bà wọ́n lórúkọ jẹ́ láì ṣe nǹkan ibi. Láì ṣe nǹkan ibi, wọ́n bà àwọn ẹni ẹlẹ́ni lórúkọ jẹ́. Gbogbo oore tí wọ́n ti ṣe sẹ́yìn wọn ò rí kankan. Àwọn méjèèjì aláàánú èèyàn ni wọ́n. Alhaji Oríyọmí, mo gbọ́ wípé wọ́n máa ń ṣètọrẹ àánú fún àwọn ọmọ aláìní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà dẹ̀ ni Queen Naomi, wọ́n ń ṣètọrẹ àánú fún àwọn aláìní ni. Wọn ò ṣe ìbàjẹ́ ènìyàn, wọn ò bà tẹni ẹlẹ́ni jẹ́, wọn ò borúkọ ẹni ẹlẹ́ni jẹ́. Wọ́n help economy Nàìjíríà ni. Tá a bá rí irú àwọn èèyàn báyìí bíi 10 ní àwùjọ wa, ṣé ìlú wa ò ní tùbà kò ní tùṣẹ, àbí kò ní rọ gbogbo àwọn mẹ̀kúnnù lọ́rùn? Ìjà mẹ̀kúnnù ni wọ́n ń jà fún. Ìtorí ẹ̀ ni wọ́n fi
Gbọ́ ẹ̀bẹ̀ ìyá wa Kafilat, bàbá wa.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n rí gbogbo iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe nínú ìlú. Wọ́n dẹ̀ rí i pé wọ́n ń jà fún àwọn mẹ̀kúnnù ni wọ́n fẹ́ kébi pa àwọn ará ìlú kú. Ṣùgbọ́n àwọn tó jẹ́ pé Ọlọ́run fún ní ọlá yìí, tó jẹ́ pé inú yàrá wọn náà wà tó ti ń náwó pẹ̀lú family wọn, wọn ò ní ṣe oore kankan o. Nǹkan tó mọ̀ ọ́ ṣe ni kó máa bá tẹnìkejì jẹ́. Nǹkan tó mọ̀ ọ́ ṣe ni kó máa fi ọ̀rọ̀ ìbànújẹ́ kó máa fi ránṣẹ́ sí àwọn tó wà nínú ìṣòro. Wọ́n ń pe ẹni ẹlẹ́ni lórúkọ tí ò ń ṣe tiẹ̀. Kí náà ṣe? Nítorí pé wọ́n fẹ́ fún àwọn ọmọ yìí, wọ́n fẹ́ fún wọn ní ẹ̀bùn fún ọdún. Family mi kò róúnjẹ àárọ̀ jẹ débi tá a rí tọ̀sán jẹ. Nǹkan tí Queen Naomi rò ní tó fi gbé ètò yìí kalẹ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣètò yìí, wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́ láti bí ọdún 10 sẹ́yìn náà ti ń ṣe. Ó ṣe wá jẹ́ ti Ìbàdàn yìí ló máa di nǹkan míì mọ́ wọn lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀sọ́kúsọ, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ ní ìbẹ̀rù Ọlọ́run rárá. Nítorí pé tẹ́ bá ní ìbẹ̀rù Ọlọ́run ni ẹ ní máa sọ̀rọ̀ sí ẹni tó ń ṣoore. Ẹ ní máa sọ̀rọ̀ burúkú sí ẹni tó ń ṣoore. Ṣùgbọ́n ó kù yín ó kọ Ọlọ́run o. Ó kù yín ó kù Ọlọ́run. Alhaja Kafilat, a dúpẹ́ o. Iléeṣẹ́ Mashola Gist TV ó dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá wa Ààrẹ Bọ́lá Tinubu, a dúpẹ́ ní ọwọ́ yín. Bàbá wa Erin Ńlá, Ọ̀nìrìṣà Adéyẹyè Ògúnwùsì, kábíyèsí wa, mo wólẹ̀ forí adé o, a dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ dẹ̀ ni a dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé. A dúpẹ́ lọ́wọ́ bàbá wa.
Dèjì of Àkúrẹ́, nítorí pé àwọn náà ṣe ribiri méje yàyà mẹ́fà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Governor Adémọ́lá Adélékè, gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn ẹni gíga tí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ Queen Naomi, gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run Elédùmarè á máa ran gbogbo yín lọ́wọ́ o. Ẹ ní fi ọwọ́ gbé ọmọ sí o. Inú ilé yín kò ní dojúrú o. Ẹni ẹlẹ́ni wọn ò ní bọ́ bàtà ìbànújẹ́ sẹ́nu ọ̀nà yín. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀ o. A wá dúpẹ́ ni láti iléeṣẹ́ Mashola Gist TV.
Nítorí ẹni tó bá dúpẹ́ oore àná á rí ìmíì gbà.
Ẹ ṣé, àdúpẹ́. A mú ọ̀rọ̀ yìí wá láti iléeṣẹ́ Mashola Gist TV. Kí Ọlọ́run kí ó ran gbogbo wa lọ́wọ́. Àmín.